Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀dẹ̀ wá, because èmi ò understand o, pẹ̀lú irú voice note tá a gbọ́, pẹ̀lú bí Mohbad ṣe ń kó fún Wùmí yẹn. So irú Mohbad yẹn lẹ sọ pé ó gbọ́mọ lọ fún bàbá, ó wá bẹ̀rẹ̀, ó gbé placenta lọ fún bàbá ọmọ, ó bẹ̀rẹ̀ sí ní gbọ́mọ kẹ́, ó ń wọ pampers fọmọ, ó ń gbọ́mọ kiri. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé Mohbad kan ló bí Liam, ẹ̀dẹ̀ wá placenta, ẹ máa ń jà fún placenta ni. Ẹ mọ̀ pé Mohbad kan ló bí Liam o, lẹ́dẹ̀fẹ́ gba placenta, lẹ́fẹ́ sin placenta, àbí? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Mr. Josie Aloba, daddy Mohbad, àbí kí ni mo kí n pè? Bóyá bàbá Blessing ni kí n pè yín, torí àmọ́ bí ẹ̀yin lẹ bí Mohbad báyìí. Ó kẹ́ jẹ́ kí n pè ní bàbá Blessing àbí Josie, until tí wọ́n bá proof fún wa pé ẹ̀yin lẹ bí Mohbad, àti mọ̀ bí ẹ̀yin lẹ bí, torí ẹ gbọ́dọ̀ bí Mohbad kí gbogbo nǹkan tẹ̀ ń ṣe kẹ́ṣe. Ẹ gbọ́dọ̀ bí Mohbad kán ló kú, kẹ́ má béèrè kú tó pa, kẹ́ sáré lọ máa gbé, kẹ́ máa gbé wọlé. Ẹ gbọ́dọ̀ bí Mohbad kẹ́ dúró síbi olórí ẹ̀. Màjèsí ò kì í tọwọ́ ọmọ ní ọmọ ọwọ́ bàbá ẹ̀ wọlé ní nǹkan tá à ń gbọ́ nìyẹn. Ẹ gbọ́dọ̀ bí Mohbad kẹ́ lọ mú òkúta kẹ́ gbẹlú láyà, kẹ́ máa rẹ bẹ́ ṣe rẹ yẹn. Ẹ gbọ́dọ̀ bí Mohbad. So ṣe ní pé reason tá gbọ́dọ̀ fi béèrè bàbá Mohbad ó pọ̀ rẹpẹtẹ. Reason tá gbọ́dọ̀ fi béèrè ẹni tó bí Mohbad ó ti pọ̀ jù. Paternity Mohbad, a gbọ́dọ̀ question ẹ̀, because ẹ gbọ́dọ̀ jẹ́ yìí lẹ bí Mohbad kẹ́ rí pool of blood nínú àbí tó kẹ́ rí pool of blood, kẹ́ dẹ̀ má lè sọ̀rọ̀ fẹ́ni kankan gbọ́. Ẹ gbọ́dọ̀ jẹ́ yìí lẹ bí Mohbad kọ́mọ kú, kẹ́ má lọ report ẹ̀ ní police station, kẹ́ dẹ̀ má gbé lọ, kẹ́ fẹ́ lọ sí. Ẹ gbọ́dọ̀ jẹ́ yìí lẹ bí Mohbad kẹ́ lọ park Mohbad sójú títì for how many hours tílẹ̀ fi mọ́, láì ṣe pé kò níyàwó, kò lọ́mọ, kò nílé. Kò gbọ́dọ̀ jẹ́ yìí lẹ bí Mohbad kẹ́ rẹ̀ rẹ̀ kú rẹ̀ bẹ́ ṣe rẹ̀ yẹn. Kò gbọ́dọ̀ jẹ́ yìí lẹ bí Mohbad kẹ́ sọ Mohbad, kẹ́ sọra yín di celebrity nígbà tí Mohbad kú. Kò gbọ́dọ̀ jẹ́ yìí lẹ bí Mohbad kí Mohbad máa tí kó sì wà ńlẹ̀ kẹ́ ti máa béèrè mọ́tò tó ní ilẹ̀kùn mọ́tò dà, bàtà dà, aṣọ dà. Ẹ jọ̀ọ́ sà, a fẹ́ mọ ẹni tó bí Mohbad gangan, because ẹ̀yin yìí, ẹ̀yin kọ́ lẹ máa bí Mohbad, ẹ̀yin kọ́ lẹ máa bí Mohbad. Ẹ̀dẹ̀ àwọn tó ń pè yín pé ọmọ yẹn kán sí kán sí, torí ẹ pé baálẹ̀ lọ́jọ́ yẹn náà, baálẹ̀ náà sọ pé ẹ̀sìn pé òun lóru, pé òru lẹ fẹ́ sí ọmọ. Àwọn tó ń pè yín tí wọ́n fẹ́ kí ẹ sí ọmọ yẹn tipátipá yẹn, a fẹ́ mọ̀ wọ́n sà, because mo mọ̀ pé àwọn kan wà nídìí ẹ̀. Àwọn tí wọ́n ń pè yín pé kẹ́ sí ọmọ yẹn, kẹ́ sí ọmọ yẹn, àwọn náà ló tún ń pè yín pé kẹ́ bá wọn gbógun ti Liam, torí owó yìí náà ni o. Àwọn tí wọ́n ń pè yín pé kẹ́ sí ọmọ yẹn, pé kẹ́ sí ọmọ yẹn, àwọn yẹn kò sí nǹkan tó lè change ẹ̀. Amẹ́ríkà ló ti ṣe, kò dẹ̀ lè conclusive mọ́, àfi tẹ́ bá máa gbá àwọn mugun yìí o, wọ́n lè máa dáwó lọ o. Ṣe ti gbọ́? Ṣe mọ̀ pé bitterness ò jẹ́ káwọn yẹn mọ̀ nǹkan tó ń ṣe? Gbogbo wa wà á pìpò wà inconclusive. Ẹ̀yin lẹ jẹ́ kí gbogbo ẹ̀ wà inconclusive, torí pé àwọn kan ló ní kẹ́ bá wọn make it inconclusive, because you have to come and tell us why. Ọmọ yẹn wá sọ̀rọ̀ sí Sahara Reporter lánàá, ẹ wá ké kílẹ̀ ń gbó bí ajá fún. Ṣé ẹni kó má sọ̀rọ̀? Ṣé lọ bí Wùnmí jọ́dẹ̀ ni? Wùnmí ò kí ń ṣọ̀dẹ̀. Kẹ́ ẹ gbó bẹ́ẹ̀, kẹ́ ẹ gbó dọ̀la, ìjọ tó bá tún fẹ́ grant tayọ á grant ẹ̀. Kẹ́ ẹ gbó di ọ̀la, ìjọ tó bá tún ní nǹkan láti sọ á sọ. Ó lè defend rẹ̀, kò ń ṣọ̀dẹ̀. Ẹlẹ́sìn níbi tí
Wọ́n sọ níjẹkújẹ ọgbẹ́ owó ẹni tó máa gbà náà wà.
Gbogbo ẹ̀ kò rí bó ṣe rí náà.
Ẹni ẹ̀sìn níbi tí wọ́n ti ẹni ẹ̀sìn níbi tí wọ́n ti sin ọmọ, báwo lẹ ṣe wà ń bẹ̀? Ó yá, ẹ wá bá wa sọ ẹni tó rẹ ẹbẹ̀ yẹn, ẹ wá sọ fún wa.
Bọ̀ ńgbà tẹ́yìn débẹ̀, kí lẹ́yìn rí tí Wùnmí ń ṣe?
Ṣe rí ń sìn, mo béèrè kí náà ṣe, kí ni Wùnmí ṣe? Wọ́n ní Wùnmí wà ń ta nígbà tí Ìyálọ́ládé débẹ̀. Ṣé nígbà tí wọ́n lọ síbẹ̀ yẹn, Ìyálọ́ládé àti Jòsí jọjọ débẹ̀ ni. Gbogbo nǹkan tó máa ń ṣe ni Jòsí ní Ìyálọ́ládé máa ń wà ńbẹ̀, wọn ò ní sọ síta.
Ó ti kú already.
Ṣe bẹ́ẹ̀ ni pé Wùnmí ní death certificate lọ́wọ́, ṣẹ́yìn lẹ gbé fún? Nígbà tá ẹ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n ń béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ rí death certificate lọ́wọ́ ẹ, ẹ ní information bó tún ti wà lọ́wọ́ ẹ̀ sí àbí? Ẹ explain táyà. Wùnmí ò ràn yín, Ọlọ́run, Wùnmí ò ràn yín. Tí ọba ní kíyàn má tẹ̀, tó bá ti tẹ, kó má kú lóko.
Tí ambulance tó gbé wá láti Lẹ́kí, tàbí change ẹ̀ sínú another ambulance ní Kòròdú yẹn. Inú mọ́tò ẹ̀ ló wà mọ́jú.
Ẹ jọ̀ọ́, bá mi gbọ́ side yìí o.
Inú mọ́tò ló wà mọ́jú.
Inú mọ́tò ló wà mọ́jú.
This is the voice of Iyalolade o. This is Iyalolade, Baba's girlfriend. Wọ́n jọ wà níbẹ̀ ni, wọ́n jọ gbé òkú kúrò láti Lẹ́kí ni. Ṣẹ́rí Iyalolade, I'm going to tell you about this Iyalola. Iyalolade yìí, wọn àti Jòsí ọjọ́ máa lọ lé babaláwo, lé ológun kiri ni. Ó wà ní police station lọ́jọ́ yẹn náà. Wọn family o, ọjọ́ máa lọ lé ológun kiri ni. Nígbà tí ìyá Mohbad sọ pé wọ́n ní pé kóun má ṣe Mohbad wá, àwọn àti Iyalolade lọ́jọ́ lọ ṣoògùn bẹ́ẹ̀ náà, tó ní kó lọ má ṣe Mohbad wá. Òun náà sọ, woman yìí náà sọ pé ìyá Mohbad fẹ́ bá jà police station lọ́jọ́ yẹn. That is Ìyálọ́ládé o. Nígbà tí wọ́n pè wọ́n pé ọmọ kú, wọ́n jọ dé ilé yẹn ni, wọ́n dẹ̀ tún jọ gbé Mohbad lọ ni títí tó fi sin Mohbad báyìí, wọ́n jọ wà ń bẹ̀ ni. Ẹ máa gbọ́ lọ. Wọ́n wá láwọn
Ókè, wọn ò gbà lọ́sítítù, ẹ wá, ó wá wà ní mọ́tò tílẹ̀ fi mọ́.
Wọn ò gbà, ó wà ní mọ́tò yẹn. So èmi àti bàdà wa kúrò mbẹ̀.
Ṣé inú ambulance ní mọ́tò yẹn àbí ní mọ́tò wo ni?
Ṣe nǹkan wọ́n láwọn jọ kúrò ń bẹ̀. Ẹ máa gbọ́ o.
Ambulance tẹ̀yìn náà báyìí.
Kí lẹ kúrò ń bẹ̀ lọ ṣe?
Ó kọ̀ jókòó, ó kọ̀ wà ní mọ́tò látàlẹ́ mọ́jú. Wọn ò gbà ní ẹni, kò sí mọ́ṣúárì, wọn ò gbà mọ́ṣúárì.
Wọn ò gbà mọ́ṣúárì, wọn ò gbà ní station.
Irú Nàìjíríà wo leléyìí o?
Ẹ máa gbọ́ o. This was last year now.
Káníkọ́ tẹ̀ ṣe gbà ní general hospital Ìkòròdú yẹn ni láti èyí tún dá.
Torí ẹ̀ daddy ṣe ní kó lọ sí pé kí ni gbogbo eléyìí.
Àbí?
Àṣà máa gbé sínú, ṣá máa gbé Àṣà máa gbé sílé.
Ẹni ṣe máa gbé sínú ilé ni.
Ok, láti alẹ́ ìtẹ̀yìn ti gbé kúrò, bí aago mélòó lẹ ti, láti bí aago mélòó lẹ ti gbé kúrò nílé wọn yẹn? Wọ́n ti gbé, wọ́n ti gbé.
Kúrò ní Lẹ́kí nìkan bíi 9 o'clock lálẹ́.
9 o'clock lálẹ́.
Ok.
So ìgbà tá a fi ṣe gbogbo wàhálà yẹn, a wà ní station for good one hour.
Ẹ wà ní station for good one hour. Ṣebí 3 hours lẹ́yìn lẹ́yìn ló ń station, àwọn náà ẹ wà ní station for one hour. Ṣe ni pé ó ní àwà ní station, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀ ni, kò ń ṣe pé wọ́n sọ fún. Ó ní àwà ní station for good one hour, ó wà ń bẹ̀ ni.
Ẹ̀kọ́ lè fún wa ní ìwé báyìí. Wọ́n gà ṣe bọ́ọ̀tà lẹ́lọ́ ní no. Sísílítà aládìbí tó ti kú yẹn kan kílẹ̀tà àgbàwé láti bẹ̀.
Ẹgbọ́n nǹkan tó sọ, wọ́n ní vicinity ibi tó ti kú yẹn ń kọ́, kílítẹ̀ ìgbàwé láti ibẹ̀. Nǹkan tó ọlọ́pàá sọ fún yín nìyẹn pé no, ibi tó ti kú yẹn, kẹ́ gbé padà lọ, ẹ lọ síbẹ̀, kẹ́ lọ gbàwé ńbẹ̀. Nǹkan tó sọ nìyẹn, nǹkan tó sọ fún yín nìyẹn.
Wọ́n ṣe pẹ́ pé èèyàn ṣe ní wọn ò fún àwọn olè fún wa ní ìwé ní ẹ̀ pé àwọn ò fẹ́ wàhálà.
Bẹ́ẹ̀ ṣe wọ́n kúrò bẹ́ẹ̀ ni.
Wọ́n náà wọn ò fẹ́ wàhálà, bọ́ọ̀ ṣe fún yín níwèé nìyẹn. Jẹ́ kí n máa.
Bẹ́ẹ̀ ṣe kúrò bẹ́ẹ̀ ni.
Kúrò bẹ́ẹ̀ nìyẹn. Àyè kúrò bẹ́ẹ̀ la gbé bọ̀ ní Kòròdú.
Ẹ wá ń gbé lọ Kòròdú.
Kòròdú nìkan bí i 2 o'clock.
Wọ́n náà dé Kòròdú bíi 2 o'clock lóru. Ọmọ ọlọ́mọ.
Àwọn ẹ̀ náà wò.
Látago 9. Ẹjọ́ kẹ́kúkú ti fílẹ̀ ńlé kọ́ bá wa ẹ̀ ń bá mọ̀ ẹ̀sìn lé, ṣé kò bẹ́ẹ̀ tara dáradára tẹ̀ fọmọ yẹn ṣe? Torí pé kí ni nǹkan tó wà lọ́kàn yẹn, àwọn tó ń sọ fún yín pé ọmọ yẹn gbọ́dọ̀ sùn bẹ́ẹ̀ o, kí nǹkan má bàa change o, ọmọ yẹn gbọ́dọ̀ sùn bẹ́ẹ̀ o, kó má bàa lọ jí o, ọmọ yẹn gbọ́dọ̀ sùn o, ìyẹn gbọ́dọ̀ lọ o. Àwọn yẹn ló ń direct yín. Ẹ wá sọ àwọn tó ń pè yín, tó ń direct yín, because ẹ gbọ́dọ̀ sọ fún wa pé èrò ọkàn yín lẹ fi ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe. There must be some people behind it tí wọ́n ń pè yín tẹ́ ṣe ń ṣe gbogbo wàhálà yìí lóru yẹn, lóru. Àwọn mùsùlùmí gan, tí òkú bá kú ní after 4 o'clock, tó bá ti kí asri, they will leave that òkú till the next day láti sí. Wọ́n á fi sílẹ̀ nulẹ̀. Kì í ṣe pé bí ọmọdé ìkúkú accident, mọ́tò accident, tábà ní pé kò ṣe é rí o, kò sí nǹkan tó ṣe o. Gbogbo ìtẹ́ sọ pé ọ̀rẹ́ jẹ, kò sí nǹkan tó ṣe. Ara ẹ̀ ń dán gbinigbini ni. Èmi rí fídíò ẹ̀ live and direct. Ara ẹ̀ ń dán ni, kò sí nǹkan tó ṣe. Gbogbo ara ẹ̀, gbogbo ariwo tẹ́ ìpa látijọ́ ìmú mo rí pé gbàtẹ̀dẹ̀ dé, àwọn pathologist dẹ̀ sọ fún yín pé kò sí wọn gun lọ́bẹ̀. Ṣé yẹn dẹ̀ ti tó? Àwọn tẹ́ ń wò yín, tẹ́ ń parọ́ fún pé Wùnmí gun, Wùnmí gun lọ́bẹ̀ yẹn, báwo lẹ tún ṣe lè fèsì wọn nígbà tí pathologist sọ pé wọn gun lọ́bẹ̀? Báwo ló sì ṣe ń wò yín?
Lọ́ọ̀yà yín, kí pathologist tó sọ̀rọ̀, lọ́ọ̀yà yín sọ pé àwọn rán àwọn èèyàn lọ́bẹ̀, wọn ò rí ibi tó ti gun òkú, àwọn ọmọ ibi nǹkan tẹ́ ń sọ. Àtìgbà ilẹ̀ tí ń gbógun ti lọ́ọ̀yà Òdùmọ̀ṣù torí ẹ̀ fẹ́ òótọ́. Àwọn tó ń wò yín, àwọn olórí burúkú tó ń wò yín, irọ́ yẹn náà fẹ́ gbọ́. Ṣáwọn tó ń wò yín yẹn ò lè béèrè béèrè lọ́wọ́ yín ni pé ṣe bẹ́ẹ̀ ló gún ọmọdé lọ́bẹ̀, kí ló dé tí ọ̀bẹ yẹn ò tún sí mọ́ nínú justice for Mohbad yìí? Ẹ wá dúró, irọ́ tẹ́ ti pa, kí ló dé tí gbogbo irọ́ tẹ́ ti pa yẹn, kí ló dé tí ẹ wá proof ẹ fáwọn tó ń wò yìí, reason tẹ́ fi pa? Tẹ́ bá ti pa irọ́, tó bá ti já, ẹ mú ẹ kúrò ní díẹ̀, ẹ tún gba bòmí. Àwọn tó ń wò yín yẹn, why can't they ask questions pé ah, ẹni wọ́n gọ́mọdé yìí lọ́bẹ̀, lọ́ọ̀yà yín ní pé òun àwọn rán àwọn èèyàn lọ síbẹ̀ pé kò sí ọ̀bẹ kọ̀ọ̀kan lára ẹ̀, ibo lẹ́yìn ti rí ọ̀bẹ? Kí ló dé tẹ gbọ́dọ̀ ní èlé ẹni ẹlẹ́ni tí ò ṣẹ̀? Àwọn wo ló sanwó fún yín pé kẹ́ máa parọ́? Because mi rò pé ẹni dídí máa parọ́ tó bá yẹ pé àwọn èèyàn kan sọ pé yín pé wọ́n ń kọ script fún yín pé next thing nǹkan tó yẹ ká, next thing tó yẹ ká ṣe lélẹ̀. Because ẹni wọ́n gún ọmọdé yìí lọ́bẹ, lọ́ọ̀yà yín, ìgbà tí lọ́ọ̀yà yín ti dé tó ti níwọ̀n gún wọn lọ́bẹ yẹn, ìgbà yẹn ló yẹ káwọn tó ń wò yín ti sá fún yín pé onírọ́ ayérayé ni yín. Bọ̀ wọ́n ti jókòó síbẹ̀ tó rá láìda làwọn náà, wọn láyọ̀ nínú ilé wọn. Èmi ò ní máa worú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo lè má mọ ohun mi rí kí má kí wùn mí, mi ní máa worú ṣó bẹ́ẹ̀ yẹn kó dẹ̀ máa pa irọ́ bẹ́ẹ̀ yẹn, kí tí irọ́ yẹn bá ti já báyìí, tètè lọ́nlọ́ ẹ̀. Irọ́ kankan tí mo ti pa fún yín rí, kò sí irọ́ kankan tí mo parí tí mo sọ rí tó járí. Bó irọ́ tẹ̀yìn ń pa lórí justice for Mohbad, ẹ wá dúró tọ́tẹ̀, ẹ̀yin lẹ gbé CCTV wá o fáwọn tó ń wò yìí. Wùnmí nìyẹn, CCTV Wùnmí nìyẹn, wo CCTV. Ẹ̀yin tẹ́ ẹ wò wá, ẹ ní ṣìyàwó fẹ́. Ẹ̀yin tẹ́ ẹ wò wá, gbogbo yín, ẹ ní sílé, ọmọ yóò ní sílé yà, ẹ bá wa ṣàmì lórí kíni. Wùnmí òde sọ pé kò CCTV, CCTV ló ti dé yìí o. Ẹ gbé CCTV wá, footage, ẹ wá show wa, ẹ wá show ẹ fún wa lórí social media. Nígbà tẹ́lẹ̀ show CCTV fún wa yẹn, táwọn èèyàn dẹ̀ ti rí i pé irọ́ ni CCTV yẹn jọ, kí ló tó béèrè question lọ́wọ́ yẹn pé kí ló tẹ wá show ẹ̀ fáwọn? Ṣé ẹ respect àwọn tó ń wò yín yẹn ni? Àwọn tó ń wò yín yẹn, ṣé bẹ́ẹ̀ lórí wọn kú ni? Àbí èèyàn gbọ́dọ̀ mú ọmọnìkejì ẹ̀ kéèyàn hate ẹ̀, kéèyàn má nídìí láti máa ṣàbòsí láì nídìí? Ẹni tí ẹ̀ ń tẹ̀lé tó ń sọ̀rọ̀ fún yín, ẹ́ ó sẹ́ni tó ó sì ṣó fún yín, ó parọ́ lẹ́nìí, ó pa lọ́la, ó já, ó pa lọ́túnla, ó já, ó pa. Kí ló dé tẹ́ ẹ̀ béèrè pé ah, ọmọdé yìí, irọ́ ẹ̀ ti pọ̀ jù? Ṣé ẹ nídìí láti mọ Wùnmí àbí ẹ nídìí láti fẹ́ràn Wùnmí kẹ́ tó sòótọ́ ni? Nígbà tí mi bá jòsí ṣe mi ìṣàbàjà, ìgbà tí mo rí pé rọ̀ ẹ̀ ti ń pọ̀ tó wá ń sọ níta, tó lè pé irọ́ ló pa fẹ́mi lẹ́yìn, nǹkan tó ń sọ lẹ́yìn ọ̀tọ̀, nǹkan tó sọ wájú ọ̀tọ̀, mo tètè ya padà lẹ́yìn. Mi ò ń ṣòṣì, mi ì dẹ̀ mọ Wùnmí rí ńgbà yẹn náà, mi mọ Wùnmí rí. CCTV tẹ́ gbé wá fún wa yẹn, tẹ́ ẹ̀ ń ṣe táwọn èèyàn sọ pé ah, Ọlọ́run o, ah, wáyé tó ọmọdé olórí burúkú ọmọ Wùnmí ṣe ń parọ́ báyìí, ah, CCTV yẹn ti wà ń bẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ gbé CCTV yẹn, táwọn èèyàn show date ẹ̀ fún yín, tó jẹ́ pé a year before kí Mohbad tó kú, inú tẹlifíṣàn lẹ ti lọ gé nínú movie. Kí lẹ fẹ́ gain tẹ́ fi go to that extent? What did you want to gain? What did you want to gain from this justice for Mohbad tẹ́ ní láti pa irọ́ mọ́yàn? Ẹ wá lọ wo movie, ẹ wá lọ gé CCTV, ẹ wá gbé jáde. Wùnmí nìyẹn o, nọ́ọ̀sì ló ń wọlé yẹn o. Nígbà táwọn tó ń wò yín yẹn, ṣáwọn tó ń wò yín yẹn ò béèrè up to now pé CCTV ọjọ́ yẹn ń kọ̀ ṣe bẹ́ẹ̀ ti gbé CCTV wá fún wa? Kí lè tó tún sọ pé ẹ kíní kan? Kí lè tó tún sọ̀rọ̀ CCTV yẹn? Then àwọn tó ń wò yín yẹn, tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ṣe DNA yẹn, wọn ò lè béèrè pé ṣe bí wọ́n ní result DNA lọ́wọ́, kí la tún nìdí? Ẹwọ́ náà mú yẹn síta náà, àbí èwo ló ṣe DNA? Ó ní result wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ sọ hospital tá a ti ṣe fún yín, ó sọ fún wa hospital tá a ti ṣe DNA, ó sọ fún wa, ó dẹ̀ ní result wà lọ́wọ́ ẹ jọ, kí ló tún béèrè DNA fún? Ṣé result tó wà lọ́wọ́ yín yẹn ò ṣe é lò ní? Ẹ lọ lò ó fún gbogbo nǹkan tẹ́ bá fẹ́ lò ó fún. Ẹ gbé CCTV wá nítorí àwọn tí ò ní làákàyè, tí ò ní wádìí nǹkan dájú, because èèyàn bá ní ọpọlọ, wàá lọ wá CCTV yẹn fúnra rẹ̀, wàá wò báyìí, wàá stream ẹ̀, wàá wá rí date ńbẹ̀. Ilé yẹn kò ń ṣe ilé àwọn Wùnmí, gbogbo nǹkan tó wà ńbẹ̀ kò ń ṣe ilé àwọn Wùnmí, ẹni yẹn kò sí Wùnmí bẹ́ẹ̀. Ẹ kò wá ń tọ́ àwọn èèyàn nítorí káwọn èèyàn lè máa sọ pé ọmọ burúkú lọmọ yẹn, tẹ́yìn lè láwọn ọmọ tí ń lé àti ẹ̀gbọ́n pé àwọn tó ń host fún yín, ayé wọn ti bàjẹ́. Ṣé àwọn tó ń wò yín yẹn náà, Àwọn 1,000, 2,000 tó wò yẹn, ṣé bẹ́ẹ̀ ni gbogbo ayé wọn bàjẹ́ náà? Ṣáwọn iná ti yọ? Ṣáwọn èèyàn láyọ̀ ọmọ ni? Because èmi gan fúnra mi máa ń jókòó, máa ń wò pé àbáwọn Yorùbá ò kí ń láyọ̀ ọmọ ni tí èrò lè fi pọ̀ báyìí, tí wọ́n dẹ̀ máa wo irọ́, tí most of them dẹ̀ ń wò ẹ̀ báyìí pé irọ́ ló pàtó dẹ̀ ń wò ẹ̀. Kàtẹ́ gbàgbé àwọn tó ń wò, àwọn tó ń comment yẹn, ṣáwọn yẹn ò lè question yín ni pé kí CCTV jọ yẹn ń kọ́? Kò yẹ ká tún padà sórí CCTV mọ́. Ṣe bẹ́ẹ̀ ní CCTV ti wà? Gbogbo proof tẹ́ ní ẹ get fúnra yín, kí ló tẹ́ wàá lò ní kóòtù? Tẹ́ ẹ̀ ṣe ń bẹ Prime Boy kó máa bá yín parọ́. Prime Boy, jọ̀ọ́ bá wa parọ́, a máa sanwó fún ẹ. Prime Boy, jọ̀ọ́ bá wa parọ́, a máa fún ẹ lówó, jọ̀ọ́, a máa fún ẹ lówó, jọ̀ọ́. Ẹ mọ adúrú promise tẹ́ ṣe fún Prime Boy kó tó lè ṣe nǹkan tó ṣe yín jẹta. Ẹ mọ̀ pé ẹ ń rán Prime Boy lọ sí bèbí ẹ̀wọ̀n nítorí report tó kọ́kọ́ sọ, gbogbo statement tí Prime Boy kọ ní police station, under caution ló ti kọ́, tí wọ́n dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé irọ́ wà nínú ẹ̀. Ó ẹ̀ṣẹ̀ tó wá ń sọ nǹkan tó yàtọ̀, ó ẹ̀ṣẹ̀ tó wá ń sọ nǹkan tó yàtọ̀ sí nǹkan tó wà nínú statement tó kọ ní police station, ó tún wá ń sọ. Ẹ̀yin wá hèlẹ̀, ẹ wá ń fún lówó, ẹ wá ń sọ pé Prime Boy ọmọ ni ẹ, Prime Boy fàájá, ó fàájá, kò fàájá. Ẹ jọ, ṣé nǹkan tí Prime Boy sọ lọ́jọ́ yẹn, ẹ wọn bá kò bá sùn, gbà tí ò bá sùn, òun ló pa Mohbad? Tí Wùnmí bá tẹ̀ fi padlock sí díẹ̀, ṣé padlock yẹn ló pa Mohbad? Ẹ wo, ẹ fẹ́ kú, ẹ sunkún kú, ẹ lẹ́ẹ̀kí sùn, ẹ ní sùn. Àwa ń sùn tiwa, wò rán yín. Àwa ń sùn tiwa, ẹ̀yin lẹ lè sùn nítorí pé irọ́ lẹ fi ń ṣayé, onírọ́ ò kì í sùn. Ẹni wọn CCTV rèé o, òun rèé o, Wùnmí nìyẹn, Wùnmí ló wọlé, Wùnmí ló wọlé. Mo wà níbẹ̀ tí mo wo ìnà, Wùnmí ló wọlé yẹn, Wùnmí ló wọlé yẹn, ha ha ha, nọ́ọ̀sì ló tẹ̀lé yẹn. Ẹ wọ àwọn wèrè, àwọn kan dẹ̀ ń kọ́ mẹ́, wọ́n dẹ̀ ń comment. Nígbà tẹ́ ẹ máa padà wá, tẹ́ ẹ sọ̀rọ̀ CCTV mọ́, kò sẹ́ni tó ní làákàyè, àwọn èèyàn tó níyàwó lé, tó lọ́mọ lé, tó lọ́kọ lé, kò sẹ́ni tó lè máa béèrè ìbéèrè. Ìkwẹ́sọ̀ tẹ́ ẹ̀ kí ń béèrè yẹn, òun ló jẹ́ káwọn Nigeria government máa fìyà jẹ yín. You cannot talk, you cannot ask question. Why did you bring this to us? Why did you present it? You are a presenter. You have to find out the truth before you bring it to your audience. You can't just bring rubbish. Kò ní kò tún ní àkòrí bẹ́ẹ̀. Presenter ni ẹ, you have to find out the truth because gbogbo akọ̀ǹgẹ̀sì kò dé court. Nǹkan tí ẹ ṣe ni pé gbogbo bí tẹ́ ẹ dé, ẹ ń lulẹ̀ nìyẹn. Nǹkan tí ẹ ṣe ni pé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe, ó pàbó ló ń já sí. Tẹ́ bá máa wá sọ ẹ ní Wùnmí ló ń fẹ́ wọn, Wùnmí ló ń fẹ́ governor, òun ló ń fẹ́ gbé, ó gbóbò fọba. Òbò mélòó gan ni Wùnmí ní? Òbò tó ní tí ò tí gbé fún Mohbad ló fẹ́ gbé fọba, ó fẹ́ gbé fún Joyè, ó fẹ́ gbé fún governor, ó fẹ́ gbé fún wọn Lẹ́kí, ó gbé fún wọn Kòròdú, ó gbé fún wọn Kẹjà, ó gbé fún wọn coroner inquest, ó gbé fún pathology. Kí ló dé? Ẹ ṣe òtítọ́, ẹ ṣe òtítọ́. Tí ọba ṣe òtítọ́, kò ní ìdàtí gbogbo fún yàn. Òbò mélòó gan ni Wùnmí? Àbí sì ń ṣe Wùnmí náà lẹ́ ń wò yẹn? Òbò mélòó ni Wùnmí ní tó ń gbé fún gbogbo ayé, tí ó jẹ́ pé Mohbad nìkan ni òróbò yẹn dó? Òbò tí Wùnmí ń gbé kiri, àbí placenta, àbíkílẹ̀ máa ń pè transformer tí Wùnmí ń pín kiri, kò dẹ̀ gbé sílẹ̀ lé, ó dẹ̀ ń gbé káàkiri gbogbo Lẹ́kí, ó ń gbé kiri, ó tún ti gbé lọ sí ọ̀dọ̀ pathologist ní LASUTH báyìí, ó gbé lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó gbé kiri. Ẹ̀ẹ́dẹ̀ tí ì ṣẹ̀ka ara yín pé nǹkan ṣe yín. Ohun tí tẹ́ bá ṣòótọ́, ẹ lè láyọ̀. Tẹ́ ẹ bá ṣòótọ́, tẹ́ bá gbé dókè, ẹ ṣubú. Tẹ́ bá gbé dáàrin, ajábọ́. Tẹ́ bá gbé débi, ẹ wá dúró owó tẹ́ ẹ ti ná. Irọ́, irọ́, ó wà expensive. Ẹ wá dúró owó tẹ́ ẹ ti ná. Tẹ́ bá fẹ́ gba lọ́ọ̀yà kan, ẹ parọ́ fún bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fọ́ọ̀dù mọ́sùn. Kí ló fà? Nítorí pé ó sòótọ́ lẹ̀ ṣe fẹ́. Irọ́ lẹ̀ ń wá. Lọ́ọ̀yà pọ̀ tó fẹ́ bá Wùnmí ṣiṣẹ́ láì san kọ́bọ̀. Látijọ́ tí Wùnmí ti bẹ̀rẹ̀ case, ẹ ti rí kó san kọ́bọ̀ fún lọ́ọ̀yà rẹ̀? Ẹ̀yin lẹ̀ ń sanwó lọ́tún lọ́sì, tẹ́ ẹ̀ dẹ̀ rí result. For the fact that you're almost like, you're like 80% or kí sọ pé 90% of you lẹ̀ ń support Josie, you're unable to get to achieve anything, you're unable to bring any result. It's a shame. You have the most speakers. Àwọn speakers tó kún ní social media tó lọ́kọ́ lé, ẹ̀yin ló ń follow, ẹ̀yin ló ń tẹ̀lé, ẹ̀yin ló ń speak fún.